Kábíyèsí, mo dúpẹ́, ká dúpẹ́ lórí bàtà pẹ̀lẹ́sẹ̀. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. So we are unveiling the new name, which is VSS.
VSS. A round of applause for
The meaning, please.
Please, ma, sir.
Again, again. Call the name again.
Ẹ̀yin máa bọ̀ níbí báyìí, sir. So that ẹ máa bọ̀ níbí.
Call the name again. Madam. So we're going to unveil. I will give the microphone to my daddy, Kabiyesi, to pull up the program to unveil it, sir. So our new name is VSS Foundation. The full meaning of VSS is Victor, Steve, and Susan.
Oh!
That's the name of my children.
Wow.
Actually, why I changed it from Folusho Omoshebi because I reside in Ireland and I partner with some Irish people and they want to know why it's Folusho Omoshebi. So we decided to give it to VSS, which can go global. Thank you very much.
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. VSS Foundation and orúkọ yìí á di mímọ̀ kárí ayé. Lágbára Ọlọ́run, lágbára àwọn tó nílé ayé. Ìyá mi Ọmọṣẹ́bí àníwọ̀ ẹ̀tì o, wàá máa lo òpin ní òní wálé. Ẹ̀fún ajá òkèèrè bí ẹ̀fún ò lè fún ẹ̀wọ̀n. Èdè aládé ní òde ìgbìmọ̀ ní dì ẹ́. Iwájú ilé báyìí lórúkọ tá a pẹ̀ fún ẹ̀yìn lórúkọ tá a pè ní ọgbọ́n lórúkọ tá a pàpẹ́ta àtẹ̀fún àti àtàpẹ́ta kò ní mú ẹ lọ́sàn-án lóru láti ìdájí. Ọlámúrèwúra wa ayé oṣù pọ́npọ́n ìtọ́lọ́ agárí ilẹ̀ àtìlẹ̀kùn kò ní jẹ́ kí bí bẹ́ẹ̀ tọ̀sán kò ní bá ọmọ ẹ̀wọ̀n ẹ̀ lágbára Ọlọ́run. Eléyìí tó ṣe ìwà tó ṣe ọ̀pọ̀ ẹ̀ agbára náà á fi àsìkò yìí lórúkọ bàbá, ọmọ àtẹ̀mímọ́, àṣì VSS.
Please, photograph with the members of the high table, please. The founder.
Thank you so much, sirs. I appreciate you.
This brother is one of the beneficiaries of this foundation. And today, he has transformed to become a benefactor. A round of applause for him for that. Let's give him a round of applause now. We all. Thank you very much. God bless you. Ìyàtọ̀ wà nínú hotel àti hotel. Ẹlòmíà sùn sí hotel, á ní hotel ló ń sùn. Ìyàtọ̀ tó wà, there was a time tí mo lọ ṣe MC ní ìlú kan, mi ní dárúkọ ìlú yẹn, tó àwọn ọmọ ìlú yẹn lè wà níbà yìí. Ìgbà tí mo débẹ̀, mo ní mo fẹ́ lodge. Mo ní èlò ní lodging? Wọ́n ní 7,000 bọ́ kí n san 6,500. Mo ní kí ló dé? Wọ́n náà wọ́n ṣe promo. So wọ́n ṣàfún mi ní room key. Ibi room key yẹn ló yẹ kémi kan ti mọ̀ wípé hotel ni mo wà, kì í ṣe hotel. Room 419, fifth floor. But to my surprise, ìgbà tí mo dé floor yẹn, mo ṣí hotel room, mo tanná, iná ò tàn. Mo fi card sínú pot, iná ò tàn. Mo wà forced láti call receptionist. Mo ní, "Madam, iná room mi ò tàn náà." Ó ní, "What room?" Mo ní, "Room 419." Ó ní, "What floor?" Mo ní, "Fifth floor." Ó ní, "Ẹ̀yin kọ́ lẹ máa lo náà lè ní." Mo ní àwọn floor wo ló máa lo náà? Ó ní àwọn ninth floor, pé àwọn máa tún máa kà látòkè padà bọ̀ ń sálẹ̀. À ibẹ̀ mo ti mọ̀ pé hotel ni mo sùn, kì í ṣe hotel. Èèyàn kan rí aṣọ Èkó Hotel lọ́rùn mi, ó ní ṣé mo ti ríṣẹ́ sí Èkó Hotel? Daddy sir, Pastor Túndé sir, Pastor John Adéyẹmí, ẹ ṣàánú mi o, Araba mi ì ríṣẹ́ sí Èkó Hotel o, mo kọjá àyè mi ni o, because sir, mo lọ sí Èkó Hotel, wọ́n lodge mi sí hotel. Èmi ò mọ̀ pé wọ́n tó wà ní fridge mi lè mú, because 30 minutes náà book pé kí n kàn relax.
Bẹ́ẹ̀ mi ṣe mú wáìnì nìyẹn. Mo wá mú. Ìgbà tí mo sọ̀kalẹ̀ náà, wọ́n á béèrè pé ṣé mi take anything? Mo ní mo mu wine. Wọ́n ní wine tí mo mu yẹn is 3.5 million. Ọdún 3 náà ni màá fi ṣiṣẹ́ pẹ̀lú wọn láì gba salary. Ibẹ̀ ni mo ti wá sí bíbá tí bá ti kó mi, iṣẹ́ alẹ́ ni mo wà. Ibẹ̀ ni mo máa resume sí, but ẹ̀yin lẹ́ lè gbà mí araba tẹ́ bá máa bá mi sán owó yẹn. Pásítọ̀ Adéyẹmí sà, my mommy, Mommy Faith, ẹ̀yin lẹ́ bá bá mi sán owó yẹn náà mi máa release mi. Thank you very much. Now let me call on one of, thank you, ma. Thank you, sir. Let's call on one of our guest artists in the building. After that, we will do another official launching. Now, T Flexi, a round of applause for him. T Flexi. After that, we'll come back for another fundraising from other tables.